President Bola Ahmed Tinubu ti fi message ránṣẹ́ sí gbogbo àwọn clerics pátápátá, gbogbo àwọn religious leader, wípé ẹ má fi preach, ẹ má fi ṣáná sí ayé anybody, ẹ má fi religion gbé wá sínú ìgbèkùn. Ẹ preach against banditry, ẹ preach against kidnapping, ẹ preach against terrorism and so on. Ẹ má fi religion kẹ́ fi dá ogun sílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Yorùbá. Àwa ń sọ wípé àjàjà ẹ̀sìn, àjàjà ẹ̀sìn, torí tí ìjà ẹ̀sìn bá dé, kò sí ilé ẹyọ kan báyìí nílẹ̀ káàárọ̀ oòjíire tó máa escape through. Ṣé rá ni mo pa? Tó o bá wá mọ̀ bẹ́ẹ̀, ó yá, tẹ̀lé mi kó wá wo fídíò.
Gbogbo abiyamọ, ẹ gbà, gbogbo abiyamọ, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ Emir Ìlọrin o. Ẹ dákun, ẹ dákun, ẹ gbà mí, gbogbo abiyamọ ayé o, ẹ gbà mí lọ́wọ́ Emir Ìlọrin o. Àná ni wọ́n send fọ́nrán kan sí mi, ipa ti gbé mi lọ ilé ẹjọ́ o. Ẹ gbà mí lọ́wọ́ Emir Ìlọrin o, ẹ gbà mí o. Wọ́n ṣe wá jí mi gbé ń jọ́ sí ni o, tọ́lù mi tẹ́mi mi fẹ́ bọ́, wọ́n pa mí tán díẹ̀ ló kú o. Bí wọ́n tún ṣe gbé mi lélẹ̀ yìí, wọ́n tún mú ni wọ́n tún sàn ọ̀dọ́ yẹn, wọ́n tún sàn yìí o. Ilé mi jẹ́ yẹn, mo jókòó, mo sùn sí o. Mo ti gbọ́, mo ó kọ̀la, mo gbọ́ tí kan sọ pé ẹ wọ́n gbé ta ọlọ́ọ̀lọ́ kóòtù. Mo sùn lé mi jẹ́jẹ́ lánàá ni mo tún rí fídíò ni wọ́n sọ pé àwọn kinní kan, lọ́ọ̀yà Emir Ìlọrin, gbogbo wọn tún tẹ́tì mí báyìí o. Ojoojúmọ́ mọ́ ń pariwo, ìyẹn mọ̀ gbúdọ̀ kú, nǹkan ọmọ gbúdọ̀ ṣe mí. Bàbá wa Ládọjà, olóyè Sunday Igboho, kábíyèsí Ọ̀nìrìsà, ẹ mọ̀ wá ń bẹ́ẹ̀.
Ṣé gbogbo àwọn tó ń pè Ṣé wọ́n bẹ̀ẹ́ dáràn?
Wọ́n tún gbé mi lọ Ìlọrin kọ́hún. Mo tún wo fẹ́ràn wọn dọ́pọ̀ bá a lọ ní bàbá àwọn kìnìkan kìnìkan, wọ́n tún sọ pé wọ́n wà nǹkan, wọ́n wà nǹkan tún lọ ni. Èmi ò ní lọ ní tẹ́ o, àfi tẹ́ àgbókù mi débẹ̀ o. Ìní lọ ní tẹ́ o. Wọ́n wá gbé mi ń jọ́ sí, wọ́n fẹ́ lù mí pa o. Wọ́n lù mí, lù mí, lù mí, lù mí, ó ti àfẹ́ sáìtì mi, ó àfẹ́ tẹ̀tì mi, ìyà tán fi jẹ mí. Alẹ́ mi, wọ́n lọ jù mí sínú kọ̀ndẹ́ẹ̀mù àwọn tán ni wọ́n lọ pa ibẹ̀, wọ́n lọ gbé mi sí. Lúlú ọmọ tó wíwọ́ fún mi, èmi tí wọ́n lù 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 tí ì fi lè rìn mọ́. Nígbà gbogbo àwọn abiyamọ ayé wá dá sí, tí wọ́n á rí pé ó ti di ìtìjú, lọ́mọ̀jẹ̀ wọ́n padà tú mí lẹ̀. Mọ̀ ń ké, mọ̀ ń ké, mọ̀ ń ké, àwọn èèyàn mọ̀ yà sí mi. Àwọn emir tán ni wọ́n wá gbé mi ń jọ́ sí, wọ́n tún ti ń lọ kóòtù o. Ṣé ẹ mọ̀ tí wọ́n padà bàbọ̀ ní pé ó yá ọmọ òun, ẹ tún lọ jí gbé wá bẹ́ẹ̀ sí mọ́ gbé ẹ lọ gbé rúgúsú. Ọmọ tí ń gbé lọ ni ilé yẹn lọ ni Ìbàdàn mo máa ń gbé, mo tàtìbà lọ sára lọ ni. Mo ní mo ṣe ń sẹ́míà ni mo ń ṣe lọ́yà ni mo ń sára lù. Wọ́n wá tẹ́tì mi ní báyìí ni o. Ẹ wá gbọ́n tí wọ́n wí o, yín pilẹ̀ gbọ́n tí wọ́n kí gbowó gbọ́ nísìn. Bàbá Fẹ́mi Fálànà, ẹ ọmọ wa ẹni ṣòwò rẹ, ẹ̀yin lẹ gbà mí ń jọ́ sí o, ẹ tún wá gbà mí o, gbà mí gbà mí láàgbà o, ẹ dákun o, ẹ tún wá gbà mí o. Mọ̀ pé ẹ̀yin lẹ dá sí ń jọ́ sí, ẹ tún wá gbọ́ tí wọ́n ní mo ṣe o, mo ṣẹ̀ ń gbọ́ tí mo ṣe báyìí ni o. Àtàgbẹjọ́rò, àtọba, àtàráàlú, wọ́n ti ń fa ọkọ̀ ẹ̀mí mi o. Bí mo kú báyìí gan báyìí báyìí mo kú, àwọn náà pa mí o. Jẹ́jẹ́ mi mo jókòó bàdàn mi o, ni mò ń ṣẹ̀ṣẹ̀ mi o, ni mò ń ṣẹ̀ṣẹ̀ mi o. Ilẹ̀ ń lọ mọ́ṣáláṣí, ọmọ lọ mọ́ṣáláṣí, ilẹ̀ tó sọjọ́ ṣọ́ọ̀ṣì padà o, ilẹ̀ fẹ́ kírun, ọmọ kírun o. Ẹ wá gbọ́ tán ni mo ṣe o, ẹ ṣàánú mi o.
Ẹni tá a fẹ̀sùn kàn yìí, Ta lọ́lọ́run àti àwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí ṣe máa ń dress. Wọ́n wá lọ pàfọ́ọ̀mù ìrun tí wọ́n táìtù ní ìrun pé àwọn ń kírun ọdún ní shrine, ní ojúbọ bóyá èṣù ni àbí nǹkan kan àmọ́ tí wọ́n ń bọ ní.
Kẹ́hà lórí kí ni ẹ búyàn ní dúdùn, òun náà padà bú yín ní kíkan. The next thing, ó ti di kóòtù yá. Kí ló dé? Ṣọ́ ṣépè kóòtù fún yín ni? Ṣé àìníṣẹ́ náà ló ń dà yín láàmú ni, àbọ̀ ṣépè kóòtù fún yín? Ilé ẹjọ́, ilé ẹjọ́ ti wá become heaven to you. Ẹ ti wá ń rí ilé ẹjọ́ bí ìgbà tẹ́ bá ń lọ sí ọ̀run, ọ̀run mímọ́. Èpè ti jà yín gan o. Kì í ṣe gbogbo yín nílọrin o.
Ẹ̀yin aláìníṣẹ́ kan ní o, tó jẹ́ wípé ọ̀rọ̀ tí ò lórí, tí ò nídìí, ẹ̀ mú kankan mọ́. Ẹ̀ ti ó ti di láyà, ó ti di kóòtù, ẹ̀ ti lọ kóòtù, ẹ kó ṣì dànù kẹlẹ́ wáṣẹ́ kẹlẹ́ wáṣẹ́ kó ṣe kẹyẹ ṣe bí olórí burúkú kiri ilẹ̀. Ṣó ti ẹ̀rí wọ́n tán pè ní US imam yìí? Don't worry, àsìkò ẹ ti ń súnmọ́ tó máa ṣe ẹ̀sìn ní o. Àsìkò ẹ ti ń súnmọ́ tó máa ṣe ẹlẹ́yà dópin ayé. Ìwọ yìí máa bàbọ̀ mí tí ìráyè tiẹ̀. Ẹ jọ, báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí ò ṣe? Ẹ bu ní dúdùn, ó padà bu yín ní kíkan. The next thing, ẹ ti gbé lọ kọ́ọ̀tì, ẹ tún fẹ́ wá jí gbé. Tán bá bí yín kú, ẹ tún try nǹkan tẹ́ ṣe fún Tani Ọlọ́run some years back, kẹ́ tún lọ ṣe the same thing. Ẹ tí ì rí nǹkan kan. Ṣé ẹ mọ̀ epo tí pẹ́tẹ́ ti máa ń ṣe táwọn èèyàn mọ̀? Orí Tani Ọlọ́run lẹ ti ṣe tó ti bu yín lọ́wọ́, tí ẹ aṣọ ìyá ara yín tán bọ́ pẹ̀rẹ́gẹ́dẹ́. Ẹ tí mọ̀ pé wọ́n ti bọ́ aṣọ ìyá ara yín láti gbọ́ ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ẹ rí pé ẹ wà relevant mọ́, kò sí anybody tó bu yìí kún yín mọ́. Ọ̀rọ̀ yín ò jọ anybody lójúmọ́. As a matter of fact, ìwà yín, ìṣe yín, ó ti lé ogun lọ́gọ̀ kúrò nínú ẹ̀sìn mùsùlùmí. Ẹ ti fẹ́ sọ ẹ̀sìn mùsùlùmí di kòròfo, ìgbà àkólẹ̀ tó ń tutọ́ lé lórí, tó ń yàgbé lé lórí nílẹ̀ Yorùbá nísìn, tó ti di ránrun, tó ti di rádaràda lórí ìwà orí burúkú tó wà lọ́wọ́ yín. Kí ni ẹ̀ṣẹ̀ Tani Ọlọ́run? Ẹni ìgbà tán ṣe iléyá àbí ìtúnu àwẹ̀ tán lọ yídì, òun náà kó àwọn èèyàn tiẹ̀, ó lọ sí ibi ìṣẹ̀ṣe, àwọn náà lọ kírun bẹ̀. Ṣé ó lọ sí mosque kó nǹkan ṣẹ̀ṣẹ̀ lọ sínú mosque ni? Ṣèbí tó bá kó nǹkan ìṣẹ̀ṣe lọ sínú mosque tó lọ practice ẹ̀ ń bẹ̀, lẹ́ máa sọ wípé ó tàpá sófin yín. Ọlọ́run tiẹ̀, ó ní bóun ṣe fẹ́ máa sìn nìyẹn. Ṣé ẹ ti gbàgbé wípé mùsùlùmí ni Tani Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ dẹ̀ wá o, kí ló dé tó jẹ́ pé nǹkan tẹ́yin bá ṣe fáwọn kan, tó bá ṣe 1% ẹ̀ fún yín, wọn ò tí ì fún yín padà ní full dose o. Ara máa ń ní yín gan, ẹ̀kí rárá gbà á. Ìgbà tẹ́tí mọ̀ pé èké ẹ̀ lè rárá gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà ẹ má máa fi gbogbo ọjọ́ tọ́jà. Ẹ jókòó ká ẹ mọ̀ wọn ara yín. Tó ẹ sì ń fojú pé mùsùlùmí ilẹ̀ Yorùbá 20 years ago, àbí ó ti change gbogbo, ẹ ti di ráhùnráhùn, ẹ ti bẹ̀sìn jẹ́, ẹ ti fòṣì àtìyẹ́, ẹ ti fi yí èsì ẹ̀sìn yẹn ò pọ́n, kò command respect mọ́ bíi ti tẹ́lẹ̀. Kò sẹ́ni tó bu yìí kún mọ́. Ẹ ti bẹ̀sìn jẹ́ mọ́ra yín lọ́wọ́, ẹ ti bẹ̀sìn jẹ́, ẹ ti fẹ̀sìn yà. Tá bá dé wí lọ, tá bá wí bọ̀, tẹ́ ẹ bá sọ wípé kí ló tún ṣẹlẹ̀, báwo lọ̀bọ ṣe ṣorí lẹ́ẹ̀kan sí tí mo tún béèrè pé ìnàkí ò ṣe? Báwo lọ̀bọ ṣe ṣorí tí ìnàkí ò ṣe? Ẹ ti gbàgbé nǹkan tẹ́yin mùsùlùmí ń fi ẹ̀sìn oníṣẹ̀ṣe tẹ́ fi ń wé. Ṣé mọye ìyá Ọ̀ṣun tẹ́ ti bà tiwọn jẹ́? Ṣé mọye ìyá Ọ̀ṣun tí ẹ ti gba ilé ẹ̀, tẹ́ dáná sun ilé ẹ̀? Ṣé mọye àwọn tẹ́ ti kó lọ, àwọn oníṣẹ̀ṣe tẹ́ ti kó lọ sínú ọgbà ẹ̀wọ̀n? Ṣé mọye àwọn oníṣẹ̀ṣe tẹ́ ti fìyà jẹ? Ìyẹn ọ̀tọ̀. Ṣé wàá mọ bẹ ṣe ń tàbùkù Ọlọ́run wọn? Ṣé ẹ̀yin Ìlọrin, ẹ kì í gbọ́rọ̀ lẹ́nu Mufti Gumi Ìwó àbí lẹ́nu Mufti Ọba Olúwo àti the rest of Gumi ilẹ̀ Yorùbá, àwọn fanatic, àwọn ọmọ ìrankíran tí wọn kì í ṣọmọ wa, àwọn àjèjì di wèrè sílẹ̀ Yorùbá, àwọn àlejò tó wá fẹ́ sọra wọn donílé, tó wá fẹ́ ká forí sábẹ́ wọn, tó rò pé pẹ̀lú pípa pípa pípa, ẹ pa wọn, ẹ pa wọn, wọn á rò pé a máa bẹ̀rù wọn, wọn á kó wa láyà jẹ. Ìbàjẹ́ wípé wọ́n mọ̀ pé bọ́n ṣe múra kankan, pípa ni, pípa ni, pípa ni. Ìbàjẹ́ pọ́n mọ̀ pé bọ́n ṣe ń sọ yẹn láyé wọn máa máa bàjẹ́ náà, máa máa bẹ̀sẹ̀ yẹn jẹ́, wọn ò ní sọ mọ́. Bẹ́ẹ̀ ṣe ń preach pípa pípa, bẹ́ẹ̀ làwọn èèyàn sá dànù náà lọ ń wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò concern àwọn èèyàn tó àwọn kò ní interest láti lọ sọ wípé wọ́n fẹ́ wá túmọ̀ ẹ̀ nínú Quran láti bí ọdún bíi mélòó sẹ́yìn. Ìwọ̀nba tẹ́ bá ti tú fún wọn, wọ́n ti gbà á. Ṣùgbọ́n nísìnyẹn ti tì wọ́n tì wọ́n pẹ̀lú ìwà yín, ọ̀rọ̀ ẹnu yín àti ìṣe yín. Oníkálukú fẹ́ mọ secret tó wà nínú Quran. Gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò. Ẹ ti bẹ̀sìn jẹ́, ẹ ti bẹ̀sìn jẹ́. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ kan tó wà nínú Quran wà lẹ́ẹ̀tọ́ bá tu mẹ́hàn ìwọ náà ní ọ̀rọ̀ ti débi tólógùn ti gbé sá, àárí bí fi sí mọ́, a lè fẹnu bò máa call a spade a spade. Nǹkan tó bá mú àwọn Gumi Mufti Ìwó, Gumi Ọba Olúwo and the rest of you, tẹ́ bá ti ń condemn ìṣẹ̀ṣe, tí ẹ dẹ̀ ń bú bàbá Ọ̀ní, tẹ́ ẹ ń bú bàbá Ládọjà, ta ni Sùlù Gàmbàrí ẹ̀mí àyín nílọrin? Who is Sùlù Gàmbàrí? Ṣé mi kàn tẹ̀ tí sọ̀rọ̀ sí rí ni? Láéláé, èmi ò ń dédé sọ̀rọ̀ sí yàn o. Èmi ò dẹ̀ ń tètè, mo kì í tètè dá sí ọ̀rọ̀ èèyàn torí ntọ́dọ̀ tèmi lágbára díẹ̀ ni o. Ta ni Ọlọ́run lóyìn bá yín pọ̀ o, òun ló ń gborun lójú yín yìí o. Torí ọjọ́ tẹ bá tí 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 ọ̀rọ̀ yìí, tí ẹ bá fi Ta ni Ọlọ́run àti gbogbo nǹkan ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, kẹ jẹ́ kó gun omi, kẹ tọwọ́ ọmọ burúkú yín baṣọ. Tí a bá tí somebody like me tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Emir Sulu Gàmbàrí yín, ajá gan á níyì jùlọ nílẹ̀ Yorùbá o àti ní gbogbo àgbáyé. Tó bá dẹ̀ nírọ́ ni, ẹ máa push ẹ̀ bọ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ mọ̀ wípé Sultan of Sokoto, bàbá ńlá bàbá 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 yín lórí ilẹ̀ alàyè nínú Nàìjíríà, Sultan of Sokoto ní Allah Ọlọ́run títí yín? Àwa ti mọ̀. Tí Sulu Gàmbàrí yín, Emir Ìlọrin, tó forí sábẹ́ bí ẹrú ní 20 years ago, about 20 years ago, ó mọ bí Sultan of Sokoto ṣe hẹ̀rẹ̀mí nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà ni. Wọn ò tí ì bí èèyàn tó máa lanu. Ṣùgbọ́n lẹ́nìí kọ́, ní ìgbà tí ò nílẹ̀ gbé wa dìde, tá a tẹnubọ ọ̀rọ̀ Sultan, tó bá ta Sultan of Sokoto ní Nàìjíríà lẹ́nìí, kò sẹ́ni tó lè rà ní ₦20. Ẹ̀sìn dé. Ìgbà tọ́lọ́run máa ṣe paríparí ẹ̀, mò ń wọ̀nù yẹn ẹ̀ nífẹ̀ẹ́ gbọ́. Ìgbà tó máa ju àdó olóró láti odidi Amẹ́ríkà wípé òkè àwọn tó jẹ́ ibi tó jẹ́ orísun ìbànújẹ́ Nàìjíríà, àwọn tó ń pa, tó ń kún, tí wọ́n ń fi ara ní Nigerians àti Nigeria as a country, tí wọ́n dá ìjà ẹ̀sìn sílẹ̀, tó ń finance ìjà ẹ̀sìn, tí wọ́n sọ wípé kí wọ́n lọ máa pa wá, tó ń sponsor terrorism, ibo ni àdó olóró kọ́kọ́ lọ? Sokoto. Kò sí nǹkan kan tẹ́ lè fi bò mọ́. Àmì èmi wá fi àsìkò yìí sọ fún yín wípé ẹ jẹ́ kí orí yín pé kẹsànwó agbẹjẹmọ́wọ́. Ẹ US imam, ẹ fẹ́ ṣẹ̀sìn, àsìkò àbùkù yín ti ń bọ̀. Àsìkò tẹ́ fẹ́ tí tẹ́ fẹ́ ṣẹlẹ́yàdéléyá, ó ti ń súnmọ́ báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ jẹ́ tètè pé àwa máa tẹnubọ̀ rẹ̀, aṣọ iyì ara ẹ̀ á bọ̀ dànù. Wàá wà láyé bí aláìsí, kò ní sí ìràpadà fún ẹ mọ́. Mò ń wọ̀nù ẹni, àwa ń wọ̀nù ẹni, àbí kò tí ì yẹ yín báyìí? Ní nǹkan tó bá mú ẹ̀yin ọmọ mùsùlùmí, Mufti Gumi Ìwó, Ọbọlúwa àti gbogbo yín tẹ́ ẹ kó àwọn ọmọléèké ó jọ, tẹni kan lọ lẹ palace Ọ̀ọ̀ni lóko some years back pẹ̀lú oògùn burúkú tí palace yẹn padà catch fire, tí bàbá yẹn ò wí kó. Kò sí nǹkan tá a lè fi yín dá lára. Nǹkan tó bá mú àwọn Gumi fanatic, ọmọ àlè, ọmọ ìrankíran tí wọ́n fẹnu ara wọn sọ wípé bàbá bàbá wọn, ìyá alájà àtàǹpàkò, ó ní bàbá bàbá òun Senegal ló ti wá. Irú ìyẹn ló wá dalẹ̀ Yorùbá rú lámàṣọ àrọ̀ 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 kọrí burúkú wá bí gbà. Onítìjú kò ní tìjú. Alájà àtàǹpàkò mi ìmọ̀wọ́ ẹ̀ tí wúmà yẹn ṣe wà shameless ìgbà tó ń ṣọmọ Yorùbá, torí tó bá jẹ́ pé ojúlówó ọmọ Yorùbá ni ẹ́, kò yẹ lẹ́ni tó yẹ kó máa sọ̀rọ̀ nígboro débi tó ń bọ́ sí online láti máa sọ̀rọ̀ níbi tí àwọn tó bá ti ń sọ̀rọ̀ olóríire àti alálùbáríkà, torí kò sí àlùbáríkà kan lára ẹ̀. Ìyá àtàǹpàkò, ìwọ tó ń rùn látòkèdè sàlẹ̀, ìwọ ẹ ló rùn, iṣẹ́ ẹ ló rùn, kò séèyàn tó lè fa yí ẹ̀ tọrọ. Ó ti bẹ̀sì jẹ́, ó ti laná, ẹ̀sìn ti laná mọ́ yín lọ́wọ́, ẹ ti bẹ̀sì jẹ́, ẹ ti sọ ẹ̀sìn mùsùlùmí di ránran rádaràdà rédèrèdè. Ọ̀pọ̀lọpọ̀ ti sádànù, kò tí ì yé yín. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa gbé bàbá Ọọ̀ni, ẹ máa bu mufti oníbẹ̀lẹ́nu, á lanu pàkà lẹ́nu agbárí ẹ̀, á máa sọ̀rọ̀ sí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, á máa sọ̀rọ̀, ẹ lanu pàkà, ẹ máa sọ̀rọ̀ sí bàbá Ládọjà, ẹ wá fẹ́ ká dákẹ́. Ókè o, lẹ́yìn fídíò yìí, ẹ máa expect o, tí ẹ bá sowó agbẹjẹmọ́wọ́ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, ẹ tún padà tún máa gbógun tì í. Ṣe rí tẹ bá lè tí ọ̀rọ̀ yìí táwa ṣíjú sí Sulu Gàmbàrí, Emir yín nílọrin, Emir yín á ṣe ẹ̀sìn láyé dé ọ̀run. Èyí tó kù nínú ọjọ́ orí ẹ̀ tó fi máa jáde láyé, ẹ̀sìn ló kù. Ẹ lọ́wọ́ wádìí ẹ̀ ní ìgbà bàbá Adéyẹmí àná, nígbà tá a bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Aláàfin Adéyẹmí àná títí tó fi jáde láyé àjẹkọ́ nísìnyí. Ẹ try ẹ ẹ̀yìn àsìkò tẹ ọ̀run fẹ́ yẹ̀yẹ́ Sulu Gàmbàrí. Who is Sulu Gàmbàrí? Ta ni emir? Emir àti yín ni àwọn ò recognize ẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́yìn bá ṣe ń kó fún bàbá tiwa Ọ̀ọ̀ni àti Ládọjà, àwa gan máa jó pàlóńgò lórí Sulu Gàmbàrí. A máa ṣe kí ni? À á farùgbọ̀n ẹnu ẹ sórí gbogbo ilé tó ìkóbọjú tó kó kíní yẹn, à á ṣáná sí, à catch fire. Gbogbo aṣọ ìyá ara Sulu Gàmbàrí, à á bọ́, à ṣáná sí, àpò mẹ́rẹ̀. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé ẹ ti ṣe ẹ̀sìn láti ìbẹ̀rẹ̀ dópin ayé. Bring it on. Nǹkan tẹ bá ṣe fún àwọn oníṣẹ̀ṣe, wọ́n á ṣe double fold pẹ̀lú yín. Ẹ lọ jí gbé again, kẹ wá rí idán. Ẹ lọ jí gbé. Trump máa dá sílẹ̀ yìí, a máa rin ìrìn àjò yẹn. President Trump máa dá sí ṣe ní wèrè lẹ́fẹ́ ni. Àwa gan ti ready pẹ̀lú yín, chest to chest. Any kind of wàhálà tẹ bá fẹ́ gbé wá this time around, we are ready, fully ready for you. Ẹ ti wá dáadáa, kẹ́ jẹ́ kí Christian àti oníṣẹ̀ṣe ká papọ̀ àtàwọn tí ò ṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú mùsùlùmí gan ti ready láti join wa against you people, torí àti mọ̀ pé gbogbo yín tẹ̀ ń dá orí burúkú ṣe nílẹ̀ kóòtù àjíire, ẹ kì í ṣọmọ ìran Yorùbá. Ẹ wá láti Senegal bí ìyá alátàǹpàkò. Bàbá yẹn ó sọ, ó ní bàbá bàbá òun tó bí àwọn Mali ni. Ẹ wá ṣorí burúkú ńlẹ̀ Yorùbá, àrá ló máa pa gbogbo yín round. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ.
Àwọn DSS tó wá sílé Sunday, wọn ò ju 35 lọ, àti àwọn tí wọ́n wọṣọ àtàwọn tí wọ́n wọṣọ tí wọ́n wá sílé.
Mo lérò pé gbọ́n tí màá yẹn sọ.
Wọ́n wá bẹ̀ tán wá bá.
Bàbá, báwo lẹ̀yin ṣe mọ̀ pé èèyàn 35 ló wá síbẹ̀? Ẹ báwo lẹ ṣe mọ̀ pé DSS 35 ló wá síbẹ̀?
Bá a pounds kẹ á dọ́là, Òun lélẹ̀ 2025 ọ̀ṣàrà ní o tí aláìlọ ó wà lára ẹ̀. Ẹ ti rí kẹ́ á pounds, kẹ́ á dọ́là. Òlèlè kì í ṣàlòkù o, kì í ṣàlòkù tí aláìlọ ní o. 2025, kẹ́ á pounds, kẹ́ fi dọ́là lé kókó náírà. Òun lélẹ́yìí o, ó yàtọ̀ sálòkù o. Ẹ ti rí.
Ṣé ti rí òkè àlàyé tí ó wà nínú ìjà tí wọ́n ní wọ́n parí láàrin Chief Sunday Igboho àti ààrẹ Ganiyu Ige Adams, òun ni mo fẹ́ wá ṣe fún yín lẹ́kùnrẹ́rẹ́. Farabalẹ̀ kó gbọ́ àlàyé mi, kò dẹ̀ má gbọ̀dánù. Lákọ̀ọ́kọ́ náà, kí tó bẹ̀rẹ̀ àlàyé, ẹ ṣáà mọ̀ bàbá tó ń sọ̀rọ̀ yìí, èèyàn Gani. Ó ń confirm ẹ̀ wípé àwọn DSS tó wá sí ilé Ìgbòho láti wá pa wọ́n mọ́lé ní 2021, pé àwọn DSS ní ojú 35. Báwo ló ṣe mọ̀ pé 35 ni tí wọn ò bá mọ̀ sí? Ṣebí à ń sọ fún yín wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ṣẹ̀yìn Gani, kò ṣẹ̀yìn Buratai, Malami, àwọn northern kò dẹ̀ ṣẹ̀yìn Mákindé. Ọ̀pọ̀lọpọ̀ yín ò believe, but with this short clip, wàá mọ̀ wípé yes, confam, wọ́n jọ plan ẹni láti pa ọ̀tá Ìgbòho. Bóyá wọ́n ti dífá nígbà yẹn tí wọ́n ti rí wípé, hey, kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà fẹ́ pa Ìgbòho sí o, torí Gani believe yìí pé Ìgbòho ti champion Yorùbá Nation mọ́ òun lọ́wọ́, kò jẹ́ kóun rí owó gbà mọ́ nígbà tó ń gbowó ẹṣin funfun, ẹṣin dúdú, màálù funfun, mà ètùtù, ètùtù, ètùtù. Téèyàn bá ti ń jẹbọ jù, yóò mọ gbá lọ́fun ni. Gani yé jẹbọ mọ́, fẹ́ bọ́ọ̀lẹ̀. Tí wọ́n bá mọ̀ sí, tí wọ́n jọ plan ẹ̀, báwo ló ṣe mọ̀? Báwo ni wọ́n ṣe mọ̀ wípé 35 DSS ló lọ sílé Ìgbòho? Ṣe ti rí wípé wọ́n mọ̀, gbogbo wọn mọ̀ sí àti Mákindé? Ok, ẹ ti confirm. Ṣe dẹ̀ continue láti máa gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀ nínú Hilux, ọ̀rọ̀ Hilux ò ṣe Hilux. Ok, àlàyé wà rèé lórí ọ̀rọ̀ ìjà yẹn. Èmi fúnra lára mi, Yèyé Dára Kowé Akéde Oòduà one, mo ti bá bàbá sọ̀rọ̀, bàbá Adéṣọ̀kan, mo bá wọn sọ̀rọ̀. Mo wà lára àwọn ọmọ Yorùbá tó pè wọ́n. Mo máa ń sọ fún yín pé mo máa ń pe àwọn àgbààgbà kan tí àwọn situation kan bá ṣẹlẹ̀ tó warrant ẹ̀. Mi kàn ní light láti wá máa sọ àwọn nǹkan tó bá sọ, èyí tó ń bá fi rán mi kò kàn mí ni. Mo dẹ̀ sí tó daddy létí àgbájú yín dàdàdé Adéṣọ̀kan, ṣé dáadáa lẹ́wàsà ẹ̀ dàgbà jù báyìí lọ, ipe kẹ bá wa pẹ̀tù sí ọ̀rọ̀ yìí kó má di họ́wùhọ́wù mọ́ wa lọ́wọ́ nígbà tí Gani, àwọn ọmọ Gani múra kankan kan. Ok, mo dẹ̀ sọ wípé ẹ pé àwọn méjèèjì, kí ẹ pé àwọn àgbààgbà tó kù síbẹ̀, kí wọ́n parí ọ̀rọ̀ yẹn, kí àlàáfíà jọba nílẹ̀ Yorùbá, torí àtúnṣe lèmi gbé dání sà. Ẹ dẹ̀ fi dá mi lójú wípé kò sí wàhálà, ẹ ti ń gbé ìgbésẹ̀ kí n ká lọ jókòó láìpẹ́ láì jìnnà a máa rí iṣẹ́ yín. Ṣùgbọ́n gbà tí fídíò máa jáde, ó ṣe wá ó kù díẹ̀ káàtó. Daddy, mi ò sọ wípé kíní o, ẹ ṣeun o, ẹ ti ẹ̀ gbìyànjú. Wọ́n ní ẹjẹ́ akíní, ẹjẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èrò ní òtí ẹ̀ mọ owó bí tá a wà. Ṣùgbọ́n èèyàn méjì ń jà, Daddy Adéṣọ̀kan, ẹ wá èèyàn kan ló wà ń bẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ pé Ìgbòho, àwa làwa sọ fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ọmọ tiyín, bàbá tèmi, ọmọ tèmi, tí Ìgbòho ti di púpọ̀ lọ́dọ̀ mi o. Eh, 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 bàbá mi ni, eh, eh, ọkọ mi ni, eh, eh, pàdí mi ni, eh, eh, èèyàn mi ni, ègé àlè mi ni, eh, eh, ọ̀gá mi ni, àbí? Okay. Àwa sọ fún Chief Ìgbòho wípé tẹ́ ẹ bá máa lọ attend meeting yẹn, tó bá ti jẹ́ wípé neutral place, tí ò ṣe wípé ẹ̀yin àti Gani ẹ ní access síbẹ̀ tó neutral, ẹ lọ bẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé lọ́dọ̀ Gani, àwọn ibi tí Gani ní access sí ni, ẹ má lọ o, torí ẹ fetí ara yín gbọ́ nígbà tí Chief Ìgbòho sọ ní ọdún náà lọ́hùn kó tó di 2021 tó lọ bọ́ sílé wọn. The first time tí Ìgbòho lọ sọ́dọ̀ Gani, ṣebí Chief Ìgbòho fẹnu ara wọn sọ pé Gani fòògùn sórí chair fáwọn. Ìgbà tó jókòó lé, ó believe pé by the time tí Ìgbòho bá máa fi délé, nǹkan á ti ṣe. Ìgbòho délé, ó dẹ̀ pé wọ́n padà pé, "Ọ̀gá, ṣé dáadáa lẹ́wà sà? Mo ti wà, mo ti délé ọ̀dọ̀ mi, mo wà pa, everything wà okay," láti lè jẹ́ kí Gani mọ̀ wípé gbogbo nǹkan tó dá lára síbẹ̀ á mọ̀ ọ́. Ṣùgbọ́n ikú kì í pẹ̀tà lójú ìran. Gani alpha kì í ṣèjẹ̀ ní ló ti ń gbógun ti Ìgbòho, ló ti fẹ́ràn sọ́run àṣàǹtẹ̀. Wàá rántí o, Gani Ige Adams, ìyá tó dẹ̀jẹ̀ jó Ìgbòho lójú, ó ti fi ẹ̀mí dí gbogbo ogun tó ń gbé ti Ìgbòho, ó ti lọ kú torí kí Ìgbòho má bàa kú. Tó o bá kọ̀ tó o jáwọ́ lórí ọ̀rọ̀ Ìgbòho àbẹ́ anybody wa, wàá jásẹ́ o, Gani.
Àwa sọ fún Ìgbòho, tó bá ti jẹ́ pé territory Gani ni, má lọ, má lọ, torí àmọ́ṣẹ́ ọwọ́ Gani. Gbogbo ọmọ Yorùbá ló mọṣẹ́ burúkú tó wà lọ́wọ́ Gani. Ìgbòho sì ń lọ torí territory ẹ̀ lẹ́tẹ̀ lọ parí ìjà. Ìgbà tá a wá rí wípé Ìgbòho ò wá, daddy, ó yẹ kẹ́ cancel meeting yẹn ni. Ìyẹn ò sí pé wọ́n parí ìjà ẹ̀ parí nǹkan kan o. As a matter of fact, ṣe bẹ́ẹ̀ rí gan pé Gani go sinmi ogun àtàwọn boys ẹ̀, torí tán bá sinmi ogun ni Hilux tán wá ń ṣò lójoojúmọ́ yìí, tán wá fẹ́ para wọn kú sí àwọn ò tọrọ owó, àwọn ọba máa pé dọ́là, ọba àpè kínní. Ẹ ti jẹ́ ká mọ̀ wípé ìlara ti bà tiyín jẹ́. Ìgbà tí wọ́n wá pe Gani wípé ìjà ìlara ló ń jà, olóòṣè lára. Ah, ṣe bí Gani sọ fún wa tó ṣe fídíò ní last week, mo ìgbé ó ní àìmọye àwọn ọmọlẹ́yìn ẹ nínú group ẹ tán lówó ju ẹ lọ, tán lọ́lá ju ẹ lọ, ò ṣe lára wọn. Kí ló dé tó máa wá ṣe lára Ìgbòho? Ṣé kò wá padà farahàn sí pé ìjà ìlara ló ń jà, ìlara Ìgbòho ló ń ṣe? Bàbá Ọ̀ní promise Ìgbòho lówó, ó promise wọn ní Hilux, wọ́n dẹ̀ fi Hilux jíṣẹ́ àtọwọ́. The next thing, ó lọ gbé Mákindé gbé Hilux fún ẹ. Ìgbà tí mo bọ́ síta tá a sọ wípé ìwọ àti Mákindé ẹ̀ ń wá ikú fún Ìgbòho, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Ìgbòho, Mákindé accept ẹ pé kán máa bọ̀ kán wá ṣe é fún, torí kò fẹ́ rí Ìgbòho mọ́ nínú ayé. Kẹ́ lè mọ̀ pẹ́lẹ́dẹ́ Ìgbòho le ju ti yín lọ. Láti ìgbà náà, ṣé eku ké bí eku fún yín, ẹyẹ ò ké bí ẹyẹ fún yín mọ́, ọmọ ènìyàn ò fọ̀n bí ọmọ ènìyàn fún yín mọ́, títí dọjọ́ alẹ́ yín ìnira ni fún yín. Ẹ ti tán róró nírù. Ṣe bó ní kò ń ṣe lára? Kí ló dé tán fún Ìgbòho ní Hilux, tán fún lówó, tíwọ náà tí Mákindé sáré gbé Hilux fún ẹ? Ṣé the same Hilux ₦15 million tí ó strong, tí ó lè wọgbó? Àti wípé kí ló fẹ́ fi Hilux ṣe? Torí inú ilé ló máa ń jókòó sí. Oh, sorry, my bad. Gani máa tó Hilux lọ sí ọdún Èkúrú festival. Gani máa gbé Hilux lọ sí Olókùúta festival. Èyà, Gani máa gbé kinní lọ sí Ọ̀ṣun Òṣogbo láláyé, àwọn jẹgúdújẹrá festival, torí festival lóògùn ọ̀fẹ́ festival òun ló kù tó ń ṣe, ó relevant mọ́. Ìgbòho ló wá fi ń mí, orúkọ Ìgbòho ló fi ń mí, láì jẹ́ kí àwọn boys tó ń dà síta pé kí wọ́n lọ sọ báyìí, kan ṣe báyìí, tí wọ́n fi ń dárúkọ ẹ̀ mọ́ wọn àti OPC ẹ mọ́ Ìgbòho, ó relevant mọ́. Ọpẹ́lọpẹ́ Ìgbòho lóyìn jẹ́ kó máa gbórúkọ Gani àtàwọn festival kọ̀ọ̀kan tó ń lọ. Ǹjẹ́ o tún ríbi lọ mọ́? Ó ríbi lọ. Abroad go sàn mọ́ bíi ti tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ti dojúró, ti gbẹ tírátrá. Ṣo fẹ́ fi Hilux ₦15 million, o fẹ́ fi wé Hilux tí bàbá ò ní gbé wá? Mọ́tò ju mọ́tò lọ, kí ló ń ṣe é, Gani? 15 million ní Hilux yẹn, Mitsubishi. Ṣé orí Hilux tí bàbá wa ò ní gbé wá, ó bẹ̀rẹ̀ láti ₦40 million upward. Ó rí ní bí wọ́n dẹ̀ ṣe gbé fún bàbá báyìí. Bàbá pé àwọn tọ̀sùn wípé kọ́kọ́rọ́ rèé, òye ìgbà ẹ̀yìn ìrọ̀ ẹ̀kọ́ láṣu, ó yá ẹgbà, ẹ lọ máa ṣiṣẹ́. Ṣùgbọ́n o, ẹ má fi ìrù ẹkùn, ẹ má lọ fi jàjà ọkọ àti ìyàwó. Anybody, adé monitor everybody. Anybody warrior tó bá ṣe yánmayànmá pẹ̀lú ìrù ẹkùn, àbó lọ fi ń tax àwọn èèyàn tó lọ ń gbowó lọ́nà àìtọ́, àbó lọ fi ṣe nǹkan tí ò dáa, ayi, ò ní fẹ́ tẹ̀ náà, ò ní fẹ́ tẹ̀ náà. Lórí ọ̀rọ̀ media, a rí wípé àwọn kan wọ́n kóra wọn jọ, wọ́n ń jà lé lórí, wọ́n ń ṣoríṣiríṣi. Hence ẹ̀rí mi tí mo pause, mo rọrọ fọwọ́ lérán àwọn òun látọ̀ọ̀kan. By the time wọ́n lọ́rán àwọn kan lọ síbì kan, tán bá dé, wọ́n á wá bẹ̀rẹ̀ presentation, à ń dúró dé wọn online. So tán bá ti ṣe gbogbo tiwọn tán, then àsìkò wà ẹ̀kan. Àwọn ò ní gbà kẹ́ ba ìrù ẹkùn jẹ́sẹ̀. Bàbá la structure yẹn ló máa máa lọ bẹ́ẹ̀. Why do I have to struggle with what the kọtí láíláí? Eh? Have to run na me. Èmi ni mo pariwo ìrù ẹkùn ẹni àkọ́kọ́, media àkọ́kọ́. So ẹ máa ṣiṣẹ́ yín lọ ná, kò sí wàhálà. Ọmọlẹ́yìn jẹ́ ìyálà ìyálà wa. Kí ni mo wá sọ tí mi ti sọ tán? Gani, ṣọ́ra yí ẹ. Ṣé you see your life? Ẹ wá lẹ́ ń parí ìjà, àwọn méjì ń jà, èèyàn kan wà ń bẹ̀, ẹnì kejì ò wá. Àti wípé gan-an pàápàá, tá a bá jókòó, tá a wẹnu lẹ̀, tá a wẹnu ọkọ, ibo lẹ ti rí Ìgbòho tó ti ń ta àwọn ọ̀rọ̀ sí Gani? Ṣé ó bú gbọ̀n, ó ṣe gbọ̀n yìí Gani? Ṣé ó bu Gani ló ń fọ̀rọ̀, tó ń rojọ́ ọmọ, tó ń bu, tó ń ṣépè, tó ń rán àwọn èèyàn, tó ń rán àwọn boys ẹ̀ dìde kọ́ máa bú, kọ́ máa ṣe oríṣiríṣi? A dẹ̀ sọ fún Chief Ìgbòho kó má dá Gani lóhùn, kó fi sílẹ̀ fáwa. Gbogbo ọmọ Yorùbá dẹ̀ dìde on behalf of Ìgbòho, a dẹ̀ ń reply Gani àtàwọn boys ẹ̀. Ibo wá ni Ìgbòho ti ń bá Gani jà? Ìjà yìí ò lè parí o. Ṣé wá rí Architect Akínọlá tẹ́ ẹ rán? Architect Akínọlá yìí máa pè yín Daddy Adéṣọ̀kan.
Láyé òun gbọ́ tí Dára ló ń pè yín, ẹ má gbé call Dára mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ yìí máa pè yín, ẹ má gbé call Dára mọ́, òpùrọ́ ni, ó máa record yín, ó máa ṣe gbá, ó máa ṣàwò. Bẹ́ẹ̀ ni, mi ò mọ nǹkan tí mo rà nígbà Architect Akínọlá. Gbogbo group tó bá belong sí láyé ló ti ń gbógun ti iṣẹ́ ọwọ́ ara ẹ̀ àtayé ara ẹ̀ láì ṣe mi, torí mo béèrè òótọ́ ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Wàá rántí wípé ẹjọ́ wà nù Yorùbá Nation. As a matter of fact, Architect Akínọlá, ńgbà tá bẹ̀rẹ̀ Yorùbá Nation, bóyá òun ni permanent secretary àbí deputy bàbá gan, wọ́n close mọ́ bàbá Akíntóyè. Adé ń ṣe ìrìnàjò yẹn lọ títí títí tí tó fi wá dìgbà tó lọ bọ́ọ̀sì ilé Ìgbòho. Àwọn nǹkan tẹ́ ẹ̀mọ́ ni mo ní kí n ṣàlàyé fún yín. Gbàrà tí wọ́n bọ́ọ̀sì ilé Ìgbòho, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí gbàgbé, ní Architect Akínọlá pẹ̀lú late màmá Ọ̀túnba Fọláṣadé àtàwọn bíi máṣàjẹ́ bíi márùn-ún náà ṣe press release. Heritage lọ́dún náà ló stream ẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní condemn Ìgbòho. Èèyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ bọ́ọ̀sì ilé ẹ̀ tó sá àsálà fẹ́mi ẹ̀ kan má rí òun pa, wọn ti èrò ti situation yàn mọ́ Ìgbòho. Wọ́n bọ́ síta, kò ń gbọ́ràn, àwọn advice ẹ̀ kò ń gbọ́ advice. Wọ́n ṣà condemn ẹ̀ back to back. Bẹ́ẹ̀ náà gbégi lé bàbá Akíntóyè. Ṣé o ti gbàgbé ni? Wọ́n ní bàbá o, Architect Akínọlá ní bàbá ti dàgbà jù, number one níyàn tó jẹ́ deputy bàbá ńgbà náà tó jọ ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá. Ó tún continue, Architect Akínọlá ní bàbá Akíntóyè o, bàbá ti dàgbà jù, wọ́n mismanage, wọ́n ṣègbè. Ó ṣà condemn bàbá, wọ́n rubbish bàbá àti Ìgbòho lọ́dún náà. Fún wọ́n tó bá ìrántí kíní yẹn yìí máa wà lórí Google, honestly. Ok, adẹ̀ ń bẹ̀rẹ̀ àníyàn lọ, àwọn wá sún sẹ́yìn inú ọ̀rọ̀ Yorùbá Nation gbà yẹn. Along the after few years, bàbá wa need another deputy nínú YSDM. Wọ́n wá ní ìwọ tó bá ní try láti deputize bàbá, sorry, pé kó o mú àníyàn ẹ̀ jáde. Architect Akínọlá náà láwọn ní interest. Ah, ibẹ̀ ni somebody like me, torí mo wà nínú YSDM. Ah ah, àwa gbé YSDM àfúnífáyà bàbá yìí lóge ẹ̀kúṣẹ́. Ìwọ tó bá fẹ́ mọ̀ nǹkan tí mò ń sọ nígbà yẹn, tá a bá fẹ́ ṣe meeting ní YSDM, bàbá yìí lóge ló ṣiṣẹ́ YSDM tó gbé high nílẹ̀, tó gbé lọ sókè. Ní ìgbà tí àwọn kan kóra wọn jọ ní UK tí wọ́n bà YSDM jẹ́, wọ́n lọ kó group míì, wọ́n dá group míì lẹ̀, wọ́n fẹ́ fi replace YSDM. Àwa wá sọ fún wọn pé YSDM means Yorùbá Self Determination Movement. Àwọn ará UK ló fẹ́ ṣiṣẹ́ yẹn. Ah, bàbá yìí lóge, àwọn ni wọ́n wá take over ńgbà yẹn tí wọ́n ṣiṣẹ́ yẹn bíi deputy bàbá ní YSDM. Tá a bá fẹ́ ṣe meeting, bàbá Akíntóyè bá wá, wọn ń lo between 5 to 10 minutes. Tó bá ti bá wa sọ̀rọ̀, tó sọ̀rọ̀ ìyànjú, wọn ti lọ nìyẹn. Bàbá Yílóge nìkan ló ń ṣiṣẹ́ yẹn. Wọ́n wá mú gbogbo àwa kọ̀ọ̀kan tọ́mọ̀ pé a lè ṣiṣẹ́, ta ready láti contribute. Wọ́n connect gbogbo wa, wá support, àwa ṣiṣẹ́ yẹn back to back. Ẹ rí bí YSDM ṣe lọ híì láti ilẹ̀ híì sókè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará UK tí wọ́n ránṣẹ́ sí ngbà yẹn pé kí wọ́n wá, wọ́n wá darapọ̀, wọ́n láwọn ò ṣe. Wọ́n nítorí àwọn làwọn manage Yorùbá Nation, tí ò bá ti sí àwọn, kò sí Yorùbá Nation, kí wọ́n lọ cancel YSDM. Àwa wá, èmi wá sọ fún bàbá pé má worry, ẹja máa bẹ̀rẹ̀ àníyàn lọ. Ìwọ̀nba nǹkan tá a bá ṣe, ọ̀rọ̀ afálùbáríkà sí àdínnílá àná. Ọlọ́run gbà bẹ́ẹ̀. Ìgbà tó wá rí pé YSDM ti wá gòkè àgbà, torúkọ yẹn tó ti wá strong dáadáa, àwọn tó láwọn ò ṣe lánàá, wọ́n wá yan representative, wọ́n wá yàn wọ́n wá. Ìgbà tí representative máa dé, náà bá ní àwa náà fẹ́ gbógun tí o. Ìgbà yẹn wọ́n ti ṣe rebranded YSDM pé ẹni kálukú kò mú tó bá ní idea post kò wá tender kìíní ẹ̀. Somebody like me, mi ò ní interest fún post kankan. Tẹ̀síwájú movement lèmi ṣàwà fún. Bọ́n ṣe yan representative yẹn, báwọn representative ṣe dé nìyẹn. Ah, àwọn làwọn ní YSDM, àwọn ní àwọn mọ̀. Bàbá Ayílóge ti sọ pé ìgbà tí wọ́n ti ṣe first time, àwọn ò ní interest láti continue, wọ́n ti wà okay. Àwọn làwọn ní YSDM, àwọn làwọn ṣe. Nígbà tá a ti ṣiṣẹ́ yẹn, tó ti rí pé ó ti dúró tán, ohun kan tó ti bàjẹ́ tẹ́lẹ̀ ò táwa tún ṣe. Àwọn làwọn ní, àwọn làwọn mọ̀, àwọn ti gba YSDM. Bí bàbá ṣe kúrò, oníkálukú wa tó kù náà dẹ̀ rọra ń lọ one after the other, one after the other, one after the other. Àwọn ò tí ì mọ game bó ṣe ń lọ. Àwọn làwọn ní, àwọn ti lé gbogbo àwọn oníbàjẹ́ kúrò ń bẹ́ẹ̀, àwọn làwọn gbé dání. Ìgbà yẹn lẹ́ẹ̀rí mi tí mi ti sọ̀rọ̀ nípa YSDM mọ́ anti date alpha. Kò sí nǹkan kan tó dún mọ́ bẹ́ẹ̀. Ṣe tún gbọ́kọ́ sọ wípé àwọn làwọn ni mọ́? Architect Akínọlá, wọ́n wá láwọn fẹ́ ṣe deputy bàbá. Mo wá bí wọ́n question tí mo bí wọ́n tí mo fi dẹni burúkú lọ́wọ́ Architect Akínọlá. Ó lè ti rojọ́ mi dénú group ẹ, ó lè ti rojọ́ mi fún ẹ pálá ìdánimí. Ẹ̀ṣẹ̀ tí mo ṣe Architect Akínọlá lélẹ̀. Mo ní nísìn, ṣé ẹ mọ̀ pé yín lẹ condemn bàbá Some years back. Níṣẹ́ tún lẹ fẹ́ ṣe deputy wọn. Bàbá, ọjọ́ orí wọn ò tí ì tó tì sí ń gbà yẹn tẹ́lẹ̀, ti dàgbà jọ́ tó ti dàgbà jù gbà yẹn lọ. Ṣé ẹ lè stand ẹ̀? Ẹni wọ́n mismanage the same bàbá náà lọ́ sì wà ń bẹ̀ o. Ṣé ẹ lè stand pẹ̀lú wọn? Ṣé nǹkan tí mo béèrè yẹn ti pọ̀ jù? Nǹkan tí mo fi jẹ̀bi lọ́dọ̀ bàbá Architect Akínọlá tó fi ń bà mí lórúkọ jẹ́ káàkiri àgbáyé, torí mi ti sọ di sọ lẹ́yìn, mo sọ lójú wọn hóhà. Kò sí gbogbo èèyàn tí bá yẹn mọ̀ tí ò ti máa bà mí jẹ́ fún gbogbo ẹ̀ lọ́dẹ̀ dọ́dọ̀ mi. Gbogbo group at least àìmọye group pẹ̀lú àwọn bàbá Orísun kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè. Gbogbo group yẹn, gbogbo messages tó wà ń bẹ̀ nípa ẹ̀mí dára ni, gbogbo ẹ̀ náà dẹ̀ ń ṣí ẹ̀ dọ́dọ̀ mi. Ṣùgbọ́n Ọlọ́run san yín lẹ́san tiyín náà. Tọ́ba dẹ̀ tákítẹ̀tì bá máa sọ, àwọn làwọn tí ń ṣe Yorùbá Nation, wọ́n ti ń jà fún Yorùbá, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàyọ. Architect Akínọlá ti date pẹ̀lú gbogbo contribution and everything tẹ́lẹ̀ ṣe, àrí traces anything. Ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo, kò sí bẹ́ẹ̀ ṣe lè dàgbà tó àbíká ẹlẹ́ṣin lẹ́ẹ̀kọ́ tó kò sẹ́ni tó lè gbógun tì mí. Àjọjọ́ ọmọ ilẹ̀ kóòtù àjíire ni. Bàbá, ìjà ò tí ì parí, ìjà ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Tí àwọn ọmọ Gani ò bá fi Ìgbòho lọ́rùn sílẹ̀, àti ìdè a sì ń bọ̀ lọ́nà lọ́nà ni, a sì ń bọ̀ lọ́nà ni.